Àfi kí àjọ JAMB kó tọrọ àforíjì lọ́wọ́ ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ̀sùn kàn wípé ó ṣe màkàrúrù èsì ìdánwò JAMB rẹ̀. Àwọn agbẹjọ́rò ni wọ́n fẹ́ẹ́ fojú Olóyédè tó jẹ́ ọ̀gá àgbà JAMB balẹ̀-ẹjọ́. Láìpẹ́ yìí ni àjọ tó ń rí sí ìgbaniwọlé àwọn akẹ́kọ̀ọ́, ìyẹn UTME, ni wọ́n fi ẹ̀sùn kan ọmọdébìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Emeozo Ejikeme wípé ó ṣe màkàrúrù èsì JAMB rẹ̀. Ṣùgbọ́n ní báyìí, nínú ìwé kan tí agbẹjọ́rò ọmọdébìnrin náà tó kọ sí àjọ JAMB àti Olóyédè fúnra ẹ̀, ó ní àfi kí Olóyédè àti àjọ JAMB kí wọ́n ó tọrọ àforíjì lọ́wọ́ ọmọdébìnrin yìí. Ó ní ọmọdébìnrin yìí ó jẹ́ ọmọ kékeré tí kò lè yí èsì JAMB rẹ̀, wípé báwo ni ọmọ kékeré yóò ṣe mọ̀ bí a ṣe ṣe màkàrúrù tó sì jẹ́ wípé orí ẹ̀rọ alátagbà ni wọ́n ń ṣe kinní ọ̀hún sí. Ó ní àjọ JAMB wọ́n kùnà láti fi ìdánimọ̀ ọmọ náà léde, tí wọ́n sì tún ṣe àwọn nǹkan tí ò yẹ láti ba orúkọ ọmọ náà jẹ́. Ó ní ní báyìí kí wọ́n ya tètè tọrọ àforíjì lọ́wọ́ ọmọdébìnrin yìí, bí bẹ́ẹ̀ kọ́, àwọn ti ṣetán láti gbé wọn lọ ilé-ẹjọ́ wípé irọ́ ni wọ́n pa mọ́ ọn. Àtẹ̀jáde náà ló kà báyìí wípé nígbà tí agbẹjọ́rò náà ń sọ̀rọ̀, ó ní ó jẹ́ ìpayà fún mi láti ka irú nǹkan tó ń lọ lórí ayélujára nípa ọmọdébìnrin tí wọ́n sọ pé ó ṣe màkàrúrù èsì ìdánwò rẹ̀ ní ti àjọ JAMB, ìyẹn Ezioma Ejikeme. Ó ní irọ́ ni àjọ JAMB ń pa àti wípé àwọn gan-an ni wọ́n kùnà láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Ní báyìí, ẹ tètè tọrọ àforíjì lọ́wọ́ ọmọ náà, bí bẹ́ẹ̀ kọ́, á fojú yín balẹ̀-ẹjọ́. Agbẹjọ́rò rẹ̀ ló sọ bẹ́ẹ̀.